Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá gbogbo lé. Ìròyìn ayọ̀ rèé o. Bẹ́ẹ̀ ni, ìròyìn ayọ̀ ńlá gbà leléyìí. Ara nǹkan tá à ń sọ rèé o. Ǹjẹ́ ẹ ti gbọ́ látàrí bí Donald Trump bó ṣe wọ ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní Òkè Ọya lọ́hùn ní ìpínlẹ̀ Sokoto, tí wọ́n lo warship, tí wọ́n fi pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùnmọ̀mí? Kò ń ṣeré mọ́ o. Bẹ́ẹ̀ ni Donald Trump ti jáde, ó ní bẹ́ẹ̀ ni, àwa la wà nídìí ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ gbọ́ràn ni, ṣe bẹ́ẹ̀ ni pé ẹ ya olórí burúkú ni ẹ̀yin agbésùnmọ̀mí yìí, ayé yín máa túbọ̀ máa bàjẹ́ sí ni pé lọ́wọ́ yìí o, kékeré lẹ tí ì rí o. Bẹ́ẹ̀ ni, kékeré òun lẹ rí yẹn, wípé lọ́wọ́ yìí o, à ń padà bọ̀ ní ìtó yẹ pé ó máa ní agbára. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní àwọn orílẹ̀-èdè US, Donald Trump ni o àti àwọn ẹmẹ̀wà rẹ̀, wọ́n dárúkọ secretary, war secretary wọn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Hegseth, Pete Hegseth. Wọ́n ní pé ó ti jáde tán, inú ọ̀pọ̀lọpọ̀ wọn ń dùn. In fact, ó ti sọ̀rọ̀ lórí bí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pé ibi tí warship wọn yìí tó gbà wọlé, kò sẹ́ni tí wọ́n mọ bó ṣe wọlé, ibi tí ó ti ń ṣiṣẹ́ bọ̀, ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun tó jẹ́ wípé ó máa pa gbogbo àwọn agbésùnmọ̀mí ní ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún. Ẹ rí i pé Elédùmarè ti ṣe ohun ọ̀tun. Àwa tá à ń pariwo pé orílẹ̀-èdè Yorùbá, ó easy láti gba orílẹ̀-èdè wa. Àwọn Amẹ́ríkà, wọ́n ń ṣe àwọn èèyàn dúdú tó jẹ́ wípé tiwọn nìkan ni wọ́n ń jà á fún. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé kí ló dé tẹ́ fi fẹ́ pín, kí ló ṣẹlẹ̀, ṣé wọn ò tọ́jú yín tó ni, àbí ṣé bí gbogbo ètò ìjọba ṣe ń lọ, ṣé kò tẹ́ yín lọ́rùn ni? Ẹ ṣẹ̀dẹ̀ ti jẹ́ kí wọ́n mọ̀, ṣe complain fún wọn? Ẹ nígbà tẹ́ complain, kí náà wá sọ? Irú àwọn nǹkan bẹ́ẹ̀ ni àwọn orílẹ̀-èdè USA tí wọ́n máa máa béèrè lẹ́yìn táwa dẹ̀ ti complain, tá ti pariwo síta pé ẹ wo ìpànìyàn tẹ́ ń pa wá, ó ti pọ̀ jù. Ẹ tí iwájú ò bá ṣe lọ, ṣèbẹ́yìn á ṣe padà sí ẹ̀tọ́ wa ní a ti pé 100 ọdún lórí kinní yìí. Ẹ̀yin náà lẹ ní wípé amalgamation tó bá ti pé 100 ọdún, alẹ́tọ̀ọ́ àti sọ wípé ẹ wo àṣemọ́, àfẹ́ máa lọ́ ń lọ wa. Nǹkan táwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n dẹ̀ fẹ́ gbọ́ rèé o. Ẹ níwọ̀n ìgbà tẹ́yìn náà ti mọ̀ wípé ẹ lè tún ayé àwọn ọmọ ìlú ṣe, ẹ jẹ́ kí wọ́n pín náà. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí wọ́n pín kán máa lọ́ ń lọ wọn, ṣé dandan ni ẹ? Ṣùgbọ́n àwọn ìjọba Nàìjíríà, wọ́n ń ṣorí kunkun lọ́wọ́ yìí. Ká máa dúpẹ́ lọ́wọ́ Donald Trump. Ó ní pé ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa dópin. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ, tẹ́ bá ti rí pé kò pè yín, ẹ máa lọ. Lọ́wọ́ yìí, ká máa dúpẹ́, ká máa yọ̀. Donald Trump tuntun jáde o. Ó ní wípé ẹ wò ó, kékeré lẹ tí ì rí o. Gbogbo ẹ̀yin agbésùnmọ̀mí tẹ́ ní pé orí yín burú, ṣe bẹ́ẹ̀ lórí yín ò pé ni, gbogbo yín la máa padànù ní ìpakúpa. Expect more airstrikes. US talks to releases video of attack on Nigerian terrorists as a federal government provides more details. Expect more, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ. Donald Trump òun ló fi ìdí eléyìí múlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ ní, the United States government has threatened more attacks against terrorists operating in and around Nigeria. This came as the US Department of War released a video indicating that Thursday's attack on Islamic State terrorists in Sokoto State, northwest Nigeria, was launched from a warship. Now, the video showed at least one projectile launched from a US warship, but gave no indication as to where the warship is operating from. Ṣé ń gbọ́? Ṣe ẹ rò bí àwọn àjọ US wọ́n gọ̀ ni kán wá sọ bí tí warship yìí tó ti ń ṣiṣẹ́ pọ̀ kí gbogbo yín kẹ́ wá darí lọ bẹ̀? In fact, ẹ wọ́n ti wọ́n ṣàánú yín ni, ṣùgbọ́n nítorí pé àwa mọ̀ wípé tán bá tiẹ̀ dárúkọ ibi tí wọ́n ti ń operate, ẹ̀yin gan wọn bí yín dákẹ́ tó débẹ̀ gan, wọ́n ti mú gbogbo yín mọ́lẹ̀. Wọ́n tún ṣàánú yín ni. Lọ́wọ́ yìí.
Ìjọba Amẹ́ríkà, wọ́n ti ní pé ẹ wo, ẹ̀yin ọmọ ìlú, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ jàre, ẹ máa sùn. Kò ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ wípé a lè de ojú méjèèjì àti sùn. Wọ́n ní lọ́wọ́ yìí, ẹ de ojú méjèèjì yín kẹ́ ẹ sùn, pé láìpẹ́ yìí gan, ẹ gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ̀ ní lè lọ sóko. In fact, ibi tí ẹ máa ní òmìnira dé, ẹ lè máa rìn lóru lọ sóko yín, kò sí nǹkan kan, kò sí mímì kan tó máa mì yín, nítorí pé àwọn agbésùmọ̀mí a máa mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó wà nìkan táwa ń rò ṣẹ́gbẹ́ àwọn agbésùmọ̀mí sì tí wọ́n ti rí pé wọ́n ti ń pa wọ́n pakúpa, àwọn náà máa ṣe wọ́n lè múra wá sí àdúgbò kí wọ́n fẹ́ máa ṣọṣẹ́, ṣùgbọ́n wọn ò ní bọ́ńbẹ́ o. Kí là ń try àti sọ? Gbogbo ẹ̀yin landlord, ẹ̀yin tenant ládùúgbò, ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti rí ojú ẹ̀ wípé ẹ wo, a máa rójú yìí rí o, ó dàbò ojú yìí ó jojú ọ̀daràn, ẹ tètè pé ìjọba ẹ kàn máa mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa ṣọ́ ẹni tẹ́ bá ti rí tó rìnrìn gbèrègbèrè ládùúgbò yín, nítorí pé lọ́wọ́ yìí gbogbo wọn á fẹ́ máa sá kiri, wọ́n á fẹ́ máa sá kúrò níbi tí wọ́n wà, wọ́n á fẹ́ máa sá wọnú ìlú, wọ́n máa ṣe bí èèyàn gidi. Àwọn lẹ máa rí tán máa gbé bólà, abọ́ ayọ́ tó ń jò. Irọ́ ni o, apààyàn ní gbogbo wọn. Lọ́wọ́ yìí, ká máa jó, ká máa yọ̀. Orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti ní pé ẹ wo, àìwò kékeré ni ẹ tí ì rí o, gbogbo ẹ̀yin agbésùmọ̀mí tẹ̀ ń gun àwọn ọmọ ìlú gàlégàlé. In fact, àwọn kan tiẹ̀ jáde, wọ́n ní pé so nǹkan tẹ̀ ń try àti sọ fún wa ní pé gbogbo àwọn tí wọ́n fi joyè àwòdì, àṣé wọn tí wọ́n lè gbé ẹdìyẹ, owó nìkan ni gbogbo wọn kàn já. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, yín ò lè dọ́gbọ́n sí tẹ́ ṣe máa pa àwọn agbésùmọ̀mí yìí látijọ́. So ẹ lè dá ṣe. Àní ká máa jó, ká máa yọ̀. Elédùmarè ó ti ṣe ohun ọ̀tun. Gẹ́gẹ́ bí Donald Trump ti ṣe ṣàlàyé, ó ní expect more airstrikes. Ẹ máa expect more, nítorí wípé a sùn lórí ọ̀rọ̀ yìí. Ẹ fẹ́ kú, gbogbo ẹ̀yin agbésùmọ̀mí, ẹ fẹ́ kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo síta. Kí lorúkọ bọ̀bọ́ yẹn? Gumi, how market, how market. Láìpẹ́ Gumi tún ti jáde o. In fact, ìròyìn yẹn ń bọ̀ láìpẹ́. Gumi ti jáde, ó ti sọ̀rọ̀ lórí gbogbo bó ṣe ń lọ. Ẹ̀mí ẹ̀ ti ń gbọ̀n, ẹ̀mí ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n báyìí. Ah, in fact, kí ló dé tó fi jẹ́ wípé àwọn ìjọba wọn tí mú ọ̀gbẹ́ni balẹ̀? Ó yẹ kó ti yé ìjọba wípé ọ̀gbẹ́ni gangan òun ló wà nídìí kán máa pa àwọn èèyàn ní ìpakúpa. Kí ló wá dé tó fi jẹ́ pé títí di àkókò yìí kò sí kankan tí àwọn ìjọba kan ṣe lórí Gumi apànìyàn yìí? Ó tún ti jáde o, ó ti ń jẹ́ káwọn ọmọ ìlú máa mọ̀ wípé ẹ wo, àwọn agbésùnmọ̀mí ò ṣe kankan fún yín o. In fact, à ń padà bọ̀ lórí ìyẹn. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní rí jù báyìí lẹ́yìn wa lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò, ẹni tó bá lá má bọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.